Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn tí ẹ̀ ń béèyàn kan sọ̀rọ̀ ni mo wá ní láàrin ara wa pé tó wáyé pé ìgbéyàwó ó dàbí driver's license tá a bá renew, how many of us la máa renew ìgbéyàwó wa? How many of us will renew our marriage if it's like a driver's license? Kò tí mo gbọ́dọ̀ tó ń sọ ni ó wá rẹ́rìn. In reality, some wọ́n renew ẹ̀ because ẹni bí ọkàn wọn ló fẹ́. Kò sí pé kíjà má wà o. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn o. There is no perfect marriage o, but some marriages, ọkọ kò nà ìyàwó ẹ̀ rí. Wọ́n máa ń ní argument, but wọ́n á parí amicably láàrin ara wọn. Wọ́n ń parí àta sọ̀rọ̀ ara wọn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n máa renew marriage wọn. But ọkùnrin tó yẹ pé kíyàwó ẹ̀ tó sọ̀rọ̀, ó ti gbé fọ̀tí fún un, kíyàwó ẹ̀ tó sọ nǹkan kan, ó ti lè jáde, kíyàwó ẹ̀ tó sọ nǹkan kan, ó ti bú ẹbí, ó ti bú ará. Likewise, obìnrin míì náà, atawẹ́wẹ́ ni wọ́n. Kọ́kọ́ wọn tó sọ̀rọ̀, á ti gbé fọtí fún, because obìnrin náà máa abuse ọkùnrin. Àwọn ọkùnrin ò kàn lè sọ síta ni, àwọn obìnrin la máa tètè sọ síta pé ọkọ mi nà mí, ẹ ọkọ mi ṣe báyìí fún mi. Ọkùnrin mélòó ló fẹ́ sọ síta ń sìn pé ìyàwó òun máa nà òun, òun máa tòun mọ́ta? Ojú tì ní, because ọkùnrin ní ibi táwa ti wá, a máa ń gbé wọn gẹ̀gẹ̀ ní òun ló lórí ilé. Even though àwọn ló lórí ilé, obìnrin lọ́rùn, because without ọrùn, orí ò lè dúró ńgbà míì. But ẹni mélòó nínú wa ni wọ́n máa sọ pé kó renew marriage ẹ̀ tó máa renew ẹ̀? Ẹni mélòó nínú wa? Some of us will, some of us initially we may not, including me. Èèyàn kàn máa tan rẹ̀ jẹ ni pé kí èèyàn sọ pé èèyàn máa renew ẹ̀, because tí a bá kọ́kọ́ marry, you tend to know yourselves. Ìwà tẹ́ fi ń pamọ́ fúnra yín nígbà tẹ́ kọ́kọ́ ń date, ó máa yọ síta. Ẹlòmíì kò kí ń fi jealousness ẹ̀ hàn obìnrin nígbà tó ń fẹ́. Ìgbà tó bá fẹ́ délé lobìnrin yẹn máa rí pé ó wà possessive. Ìgbà yẹn lobìnrin yẹn máa rí pé ó rude. Ìgbà yẹn lobìnrin yẹn máa rí pé kò lè, ó máa ń nínú fùfù bí ọ̀rọ̀ Yorùbá. Likewise, ọkùnrin míì náà, obìnrin gbà mí, a máa ń fi ìwà wa pamọ́ fọ́kọ wa. Àfẹ́sọ́nà tá a bá fẹ́ fẹ́ wọn, torí a fẹ́ kó fẹ́ wa, a máa ṣe bí ọmọ jẹ́jẹ́, a máa ṣe bí ọmọ tó dáa, a máa ṣe bí ẹni tó lẹ́kọ̀ọ́. A lot of àwọn obìnrin míì, wọn ò lẹ́kọ̀ọ́, wọn ò ní home training, wọn ò gbé wọn ra ná. Àwọn obìnrin míì, they can nag you, they can nag ọkùnrin to death. Àwọn ọkùnrin ò sábà nag, but obìnrin, we are noted for that. So nǹkan tí mo sọ fún onítàn òun yẹn, mo ní for èmi o, initially, tó yẹ pé a máa renew marriages wa, maybe I will not renew it. Maybe I will not renew it, but now I will renew it, because àwọn kan náà ṣì wà lẹ́gbẹ́ wa ń sìn náà tó yẹ pé ọkàn wọn ò balẹ̀, which I cannot understand, because nírú sí ó yẹ kí tọkọ-tìyàwó kọ́ ti mọ̀ wọ ara wọn. Ó yẹ kó máa show respect, because kí lẹ̀ ń show fáwọn ọmọ yín? Because àwọn ọmọ náà ti dàgbà ń sìn. Kí là ń show fáwọn ọmọ wa pé ṣé marriage dà àbí marriage ò dáa? But how many of you guys ló máa ní kó renew marriage ẹ̀ tó máa renew ẹ̀? Ẹ má yẹ ká purọ́ tanra wa jẹ. How many of you? I'm just throwing the question out. We renew it? Some of us will, and some of us will not, and some of us will renew it, not renew it, go back and renew it and not renew it. Ó sì wà dìsí náà tó yẹ pé tọkọ-tìyàwó mi, wọ́n á fira wọn sílẹ̀, wọ́n á tún padà lọ fẹ́ra wọn, wọ́n á fira wọn sílẹ̀, wọ́n á tún padà lọ fẹ́ra wọn, because a lot of times the fear of the unknown ló máa ń keep you on in marriage. Ọlọ́run ò ní mú wa, but let us respect each other. Nǹkan tá a bá lè gbà kí ọkọ wa ṣe fún wa, ẹ má yẹ ká ṣe fún wọn. Ìmọ̀ bóyá nǹkan tí mo sọ yẹn right. A lè gbà kó ṣe fún wọn, ẹ má ṣe fún wọn. Treat everybody like you wanted to be treated. Respect each other. Communication, very very important nínú any relationship. Mutual respect, very very essential. Tender loving care, very essential. Ká pọ́nra wa lé, kọ́kọ mi náà pọ́n mi lé.
Ọlọ́run ò ní mú gbogbo wa wá dẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.